Mo débi báyìí, mo débi iṣẹ́ ní after 10 látàárọ̀ àná. Ẹ̀ẹ̀kan ni mo jẹun lórí kọ̀ǹpútà yìí.
Àjọ jẹ́ náà lẹ́ẹ̀kan.
Please let me land. I am still talking. Tí bá ti sọ tèmi tán, kó sọ títí ẹ. Mo jẹun tó mo jẹun lórí ẹ̀kọ́. Mo ṣiṣẹ́ di òru di 3 a.m. Ìgbà tó di quarter after 3, mo sùn. Mo tún jí ní nǹkan bíi after 5. Mo ti bọ́ sórí orí kọ̀ǹpútà mo ṣì wá sí yìí o. So one person will now stay at one corner, tell me to bring my money. Hell no, I won't. Ní ilẹ̀ Yorùbá, kí religion tó dé, kí Islam tó wọlé, kí Christianity tó wọlé, iṣẹ́ ni àwọn bàbá wa ń ṣe. Iṣẹ́ là ń ṣe ká má bàa ṣiṣẹ́. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Lẹ́yìn iṣẹ́ àgbẹ̀, wọ́n ń ṣe okòwò, wọ́n ń ṣòkòwò pẹ̀lú àwọn òyìnbó gan. So ẹni tó bá gba iṣẹ́ pastor or tó bá gba iṣẹ́ imam, tó gba iṣẹ́ àfà, I'm not disputing that. You can take up anything, but má sọ pé iṣẹ́ yẹn nìkan ló máa máa ṣe tó ò ní ṣiṣẹ́ míì, torí tó o bá ṣiṣẹ́ míì, you want to pay bills, you want to pay house rent, you want to pay children's school fees, so you want to live on me? Hell no, because kò sẹ́ni tó ń ṣe áńgẹ́lì. Ẹ jẹ́ kí pásítọ̀ ṣiṣẹ́, kí àáfàá ṣiṣẹ́, kí ìmáàmù ṣiṣẹ́, so that o ò ní máa sọ pé ẹlòmíì, wòlíì mi tí ó ṣiṣẹ́, akọ́yìndé rí ọmọ ọ̀jọ́ àgbọ̀n ẹ̀mí ń lo mí, mo fẹ́ sọ̀rọ̀ màláìka mi, màláìka mi O.
Aunty Lady, you mixed it up.
Hello, hello, I am not mixing anything up. I am telling you, èèyàn lè, ó lè gba pastor, ó lè gba ìmáàmù, ó lè gba àfáà, mi dispute ẹ̀. Ó ti kàwé sórí. The Bible and Quran, they are just like any literature textbook to me. I have them here.
To you, yes, thank you for using that word.
So tí n bá ti wà ní leisure time mi, I will just pick it up and read. So I will not allow any idiot to tell me what I already know. So tó bá sọ pé pastor ni ẹ́, tó ní imam ni ẹ́, tó ní àáfàá ni ẹ́, mi ò sọ pé kó má ṣe. Mi ní kó nífá má bọ̀ fá o, mi ní kọ́ lọ́ṣun má bọ̀ fún Ọ̀ṣun o. Ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ka ẹjọ́ rojú ni o. Ṣùgbọ́n oná lọ́ṣun ni ẹ́, ò wá níṣẹ́ míì tó yẹ pé Ọ̀ṣun yẹn nìkan ló face, ó ní ọjà míì tó ń tà, ó business ló ń ṣe. Pastor ni ẹ́, ó níṣẹ́ míì, ó ní nǹkan business míì tó ń ṣe, business ló ń ṣe, because on tó bá lọ́wọ́ kò ń ṣe business, tó bá kàn ní káwọn èèyàn wá sí church, tó bá wá sí church or tó wá sí mosque, tó kàn pray bíríbíríbírí tí wọ́n lọ, tó ò sọ pé kàn dá owó ọrẹ, tó ò ní kí wọ́n mú wà níyàn lẹ̀ ẹ̀hẹ́n. Ìwọ náà imagine a church or a mosque without owó ọrẹ and owó àníyàn.